Àwọn ìjòyè kábíyèsí pẹ̀lú ẹgbẹ́ Gbọ́baníyì ṣàbẹ̀wò sáàfin Olú tilẹ̀ Ìtàkọ̀. Ọjọ́ ọ̀sẹ̀ ọjọ́ 15 oṣù tá a wà nínú ẹ̀ yìí làwọn ìjòyè ìlú Ìpòbẹ́ pẹ̀lú ẹgbẹ́ Gbọ́baníyì ṣe àbẹ̀wò sílùú Ìtàkọ̀ láàfin kábíyèsí tó wájà, Ọba Tóre Ọ̀yọ́. Lásìkò tí agbẹnusọ fún gbogbo àwọn olóyè àti ẹgbẹ́ Gbọ́baníyì tó wà ní ìkàlẹ̀ ó ń sọ̀rọ̀, Olóyè Ìdóníyì Dominic ṣe àlàyé lórí iṣẹ́ tí kábíyèsí Ọba Adékíwọ́ Tẹ́bọlẹ̀, Ọba Eléṣíkàmí Adégbọlá ti ìlú Ìpòbẹ́ fi rán àwọn láti wáá jẹ́. Bákan náà ló kí gbogbo àwọn ìjòyè àti gbogbo àwọn ará ìlú ọ̀hún kú ìrọ́jú ọba ìlú Ìtàkọ̀ tó wàjà. Nínú ọ̀rọ̀ àpilẹ̀sọ ẹ̀ ló ti kọ ìwé ìbánikẹ́dùn kalẹ̀ láti fi ṣe ìrántí ọba ọ̀hún tó lọ. Bákan náà ni wọ́n ṣe lálàyé pé fún ìbáṣepọ̀ tó wà láàrin ìlú méjèèjì, ìlú Ìpòbẹ́ àti ìlú Ìtàkọ̀, kó tún lè tẹ̀síwájú ló fa àbẹ̀wò náà tí wọ́n ṣe. Ìròyìn elérèfé lélẹ́yìí láti orí Ọ̀sọ́lọ́ TV. Kásùmù Ìṣọ̀lá ló ṣàkójọpọ̀ ìròyìn náà.